Everyone, you're welcome to Old School Naija Vibes. I am your host, Kole Deborah Eniola, and this is Debby the Chanter. And today we are taking a timeless musical trip back into the golden era of our Nigerian music, the 1960s to the 1980s. This was a period where our pioneers shaped not just Nigerian sound, but the entire African music landscape, from highlife to juju, afrobeat to soul. This legend delivered classics that still hit differently today. Sit back, relax, and vibe with me as we honor the greatest sound of our past.
Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má ì lọ o. Mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ lájọ wà.
And our first legend is Dr. Victor Olaiya, popularly known as the evil genius of highlife. In the 60s, his trumpet became the voice of romance, celebration, and pure musical sweetness. Victor Olaiya blended Ghanaian highlife with Nigerian flavor, creating a smooth sound that ruled dance floor and radio waves. His band, the Cool Cats, played for presidents and he also played for world leaders. Enjoy this evergreen classic from Victor Olaiya, Mo Fẹ́ Mu Yàn.
Kó má ì lọ o. Mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ la wà. Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má ì lọ o. Mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ lájọ wà. Àní ẹ bá mi sọ fún Sisi yẹn kó má ì sá lọ. Mo ti sọ wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ la wà. Àjọ wà pọ̀ náà ni. Àǹtí jọ̀wọ́ kó má ì lọ o. Ọmọdé ń ṣe mí, Sisi mi dà. Àníṣe Sisi jọ̀wọ́ kò gbé mi sáyà. Àní bẹ́ẹ̀ náà ni kó wá fún mi lọ́yàn tútù mu. Ọmọdé ń ṣe mí, díyà mi dà. Díyà jọ̀wọ́ kó má ì lọ o. Ebi ń pa mí, mo fẹ́ mu yàn. Kó wá fún mi lọ́yàn tútù mu.
Audio Jungle.
And next is the multi-talented icon, Sir Victor Uwaifo, a master guitarist, sculptor, composer, and performer. Uwaifo brought folklore and highlife together in a magical way.
Joromi in Benin mythology was a wrestler, the world champion. He conquered the world and he thought he should go to hell where the devils had seven heads. And he thought they were better off with one head each. So he climbed a palm tree, a mysterious palm tree, which sane or mad was warned by his father not to climb. So when he climbed the palm tree, he saw himself heads, the seven-headed devils. So the sister turned into a fly, followed him. In the wrestling arena, he threw the seven-headed devil, plucked off one head, and that was when the sister sang a chorus. Kri kese, kese, Joromi o, omi, kri kisi. Is they plucked off their heads one after the other and left them with one head each. And that's the story of Joromi.
His biggest hit song, Joromi, released in 1966, became the first African song to win a gold disc. It is a song built on a legendary tale, carried by his electric guitar and powerful voice. Let us enjoy the brilliance of Sir Victor Uwaifo with Joromi.
Celebrate a true pioneer, Bobby Benson. He was one of the earliest musicians to popularize Nigerian highlife on a national scale. His hit song, Taxi Driver, I Don't Care, was more than music, it became a cultural moment. Benson also ran one of the biggest nightclubs in Lagos at the time, helping to promote young talented people. And here is the unforgettable Taxi Driver.
Sisi ṣíjú, you no dey shame. Plenty husband is too much. Plenty drivers without labor. If you must go, nobody cares. If you marry taxi driver,
I don't care.
If you marry lorry driver, If you marry railway driver,
I don't care. I don't care.
If you marry motor driver,
I don't care.
Ògo ìwọ ló ṣe mí o, ìwọ ló ṣe mí o, madam, ìwọ ló ṣe mí o. Ìrẹ́ kìí ṣe madam. Gbọ́n tí bàbá ẹ sọ, gbọ́n tí màmá ẹ sọ, yé kẹ́rù kiri, madam jókòó jẹ́jẹ́, rántí ọmọ ẹ nítorí ẹ̀yìn ọ̀la, madam jókòó jẹ́jẹ́ o, madam jókòó jẹ́jẹ́. Ìyàwó ìwọ ló ṣe mí o, ìwọ ló ṣe mí o, ìyàwó wa ló ṣe mí.
Audio Jungle.
No trip into old school Naija music is complete without Fela Anikulapo Kuti, the father of Afrobeat. Fela was more than just a musician. He was a movement, a teacher, and a fearless activist.
Omolanke pusher, him get him power over him Omolanke everywhere. Oh. Moluwa driver, him get him power over him bus and conductor everywhere.
He created Afrobeat by blending jazz, funk, highlife, Yoruba percussion, and political consciousness.
You see, when you are a revolutionary and you talk the truth, people will come and slap you down. Then you talk the truth again, they lock you in jail. Then when you are very strong and you talk again, they may kill you. They may even burn your house down. Like they burnt my house down at home.
Songs like Zombie, Water No Get Enemy, and Shakara became anthems of resistance and cultural pride. Let us feel the power of the legendary Fela Kuti.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Zombie no go go unless you tell him to go.
Zombie.
Zombie no go stop unless you tell him to stop.
Zombie.
Zombie no go turn unless you tell him to turn.
Zombie.
Zombie no go think unless you tell him to think.
Zombie.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Zombie, oh zombie.
Kò sóhun tó lè ṣe kó o má lómi o. Nothing without water. Kò sóhun tó lè ṣe kó o má lómi o. Omi yóò lọ́ọ̀tá o.
Water.
Omi yóò lọ́ọ̀tá o.
Water.
If you fight am unless you wonder.
You no get any.
I say, I say, I say, water no get enemy.
And up next is the king of modern juju music, King Sunny Ade, also known as KSA. From the 70s into the 80s, he turned juju into an international sound with his sweet melodies and energetic dancing.
Èmi náà ń bá wíyà o Ọlọ́run mi, ṣó wá máa wò mí níran, máa jẹ́ kókun ayé bò mí mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu mi bọ̀rọ̀ lójú ọ̀tá mi, kẹ́hìn lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá kan mi lé, lójú wọn dákun dá mi lọ́lá lọ́pọ̀lọpọ̀. Èyí ni mo fẹ́ o Ọlọ́run.
King Sunny Ade became the first Nigerian to earn Grammy nomination. His music is joy, energy and pure African rhymes. Here is one of his timeless classics.
Jà fún mi, ẹ̀dá mi yé o jà, jà fún mi. Orí mi yé jà, jà fún mi, ẹ̀dá mi yé o jà, jà fún mi. Orí agbérajà fún agbe, orí àlùkò rájà fún o, orí agbérajà fún agbe, orí àlùkò rájà fún o. Ẹlẹ́dàá mi máa ma gbàgbé mi yé o, má má jà o. Àgbè ló ra ló lé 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 lé. Àlìkò ló lọ sùn ó. Àgbè ló ra ló lé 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 lé. Àlìkò ló lọ sùn yé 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 yé. Àtòrí láyé tó bá lò síwájú, a tún lò sẹ́yìn ní. Àtòrí láyé sẹ́ tó bá lò síwájú, a tún lò sẹ́yìn ní.
Another notable giant of juju music is Chief Commander Ebenezer Obey. While Sunny Ade brought showmanship, Chief Commander Ebenezer Obey delivered deep wisdom through his music. His songs are filled with proverbs, life lessons, and Yoruba philosophy.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Hallelujah. Hallelujah. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo wá ṣọpẹ́. Hallelujah. Hallelujah.
Ebenezer Obey hit songs like Aimasiko and Board Members remain favorites across generations. Enjoy this beautiful moment with Chief Commander Ebenezer Obey himself.
Àsìkò ló ń dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Halẹ̀ halẹ̀ kò lè halẹ̀ mọ́ mi rárá. Mo ti lálàfẹ̀yìntì, mo lólúwa. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Before we round up, let's honor one of our Nigerian most iconic female voices, Onyeka Onwenu, the elegant stallion. Her music in the late 70s and 80s carried messages of unity, love, and hope.
With her calm voice and powerful delivery, she set a standard for Nigerian female artists. Here is a beautiful classic from Onyeka Onwenu.
As one, you and I will be as one. You and I, you and I, you and I will be as one. You and I will be as one. 'Cause our love would last forever. You and I, you and I, you and I will be as one. Mụ na gị ga-ebi, mụ na gị ga-ebi, mụ na gị ga-ebi o, onye ọma. Mụ na gị ga-ebi, mụ na gị ga-ebi, mụ na gị ga-ebi o, onye ọma. Peace is what we pray. Let it rain everywhere. We are the children of Nigeria, and peace is what we need, so that all can live as one. Let there be peace in our hearts, peace in our homes, peace in the nation and the world. Peace in our hearts, peace in our homes, peace in the nation and the world. Everywhere around us, there's nothing but wars. People dying, there's famine everywhere. Why don't we come together and love one another so the world can live as one? Let there be peace in our hearts, peace in our homes, peace in the nation and the world. Peace in our hearts, peace in our homes.
And that brings us back to the end of today's journey on Old School Naija Vibes. We have celebrated legends who shaped the Nigerian soundtrack from the 60s to the 80s, pioneers whose music continue to inspire today's artists, from Victor Olaiya to Fela to King Sunny Ade to Onyeka Onwenu and Ebenezer Obey. Their work remains timeless. Thank you for watching. My name is Kole Deborah Eniola. This is Debby Chanter, and I hope you enjoy vibing through the golden era of Nigerian music. Till next time, stay classic, stay golden, and keep the legend alive. Bye.
Young girl, love e dey for body. This thing they call love, na serious affair. Make you think well.
Ṣèbó ti tán, wọ́n ṣèbó ti parí, wọ́n ṣèbó ti tán, ọ̀nà t'Olúwa gbé.
Mo sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Marry taxi driver. I don't care. If you marry.